Àṣà ni gbàgede, àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede àṣà lẹ́tọ̀.
Pẹ̀lú kó má dà kọrin kọrin o.
Gbàgede àṣà ni.
Gbàgede.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Àṣà wa o.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Kádì korobá o, kádì sùkú, kádàdí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ni ojú sọ́kọ kẹfẹ́ sanyán bàbá ṣọ. Ìró àti bùbá pẹ̀lú àbètí ajá. Agbádá ẹ̀sìn kí Yorùbá ló nìyẹn. Bẹ́ẹ̀ni kárí ní ká pọ́n nílẹ̀ o, Yorùbá ló nìyẹn. Ẹ̀yin òbí ẹ̀gbọ́n lábàárẹ̀ mi, ẹ fàṣà kọ́mọ.
Gbàgede àṣà ni.
Gbàgede Àṣà alẹ́ wa ni.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Mojísọ́lá Àjàyí látọ́kùn ètò yẹn ò bẹ́ẹ̀ lórí
àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Àjàyí Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Bẹ́ẹ̀ ni Fẹ̀mú Kọ̀mándà, bó ti ń pè mí mò ń jẹ́, etí mi ò di. Àní gbàgede àṣà lètò ọ̀hún tá a fi ń ṣíra wa létí pé ká má gbàgbé àṣà ilẹ̀ wa. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ àjíire bí. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáńlá ayé. Àní gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátápátá ni mo kí yín. Ẹ̀yin tẹ́ wà láàárọ̀, ẹ káàárọ̀. Ẹ̀yin tẹ́ wà lọ́sàn-án, ẹ káàsán. Ẹ̀yin tẹ́ wà lálẹ́, ẹ mà káalẹ́ o. Gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátápátá níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáńlá ayé ni mo fi ń kí yín pé ẹ kú déédé àsìkò yìí o. Lágbára lọ́wọ́ Elédùmarè, ipa ò ní pín ẹ wá níròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo ní afẹ́fẹ́ lẹ́lẹ́ awo ilé ayé, ẹ̀fúùfù lẹ̀lẹ́ awo òde ọ̀run. Dákun dábọ̀, fi yèdénú, fi yèdè kù, kó fi yèdè gbogbo ara. Ire ni kó fẹ́ wá, àdùn ni kó fẹ́ wá, ayọ̀ ni kó fẹ́ wá, ìdùnnú ni kó fẹ́ wá fẹ́mi àtàwọn olólùfẹ́ ètò gbàgede àṣà yìí. Lágbára lọ́wọ́ Elédùmarè, ìró ìdùnnú la máa gbọ́. Yèyé Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín, afebi sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fa ẹ̀jẹ̀ tẹ́ ẹ lọ́rùn torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti lété ń bọ̀ sórí àpèrè ètò. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpilẹ̀ ọ̀rọ̀ tapá ti tan èrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ nírúwà agbe ló máa ń dájà tiwa. Ẹ wò ó, mi ò ní pòpò lọ sílé olóró. Gbàgede àṣà lètò eléyìí lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ máa wò ó, ẹ bá mi pín ká, ẹ tàn kálẹ̀, ẹ buwọ́lù, ẹ subscribe ló ń jẹ́ bẹ́ẹ̀ sórí Yèyé Gbàgede Àṣà TV, torí pé nínú ètò yìí lórí ìkànnì yìí láti máa ṣègbélárugẹ àṣà Yorùbá, àní àṣà àwọn baba ńlá wa, àní gbogbo ohun tí àwọn baba ńlá wa ń ṣe láyé àtijọ́ táyé wọn fi ń tùbà tó fi ń túṣẹ, èyí tí àwọn baba ńlá, àwọn ìyá ńlá wa ń ṣe láyé àtijọ́ táyé wọn fi ń tòrò bí omi àfòwúrọ̀ kan, táwa ìwé ìwò yóò kì í ṣe mọ́, táyé fi polúkúrú muṣu mọ́ wa lọ́wọ́, iná là á máa kọ́ wa lórí ètò yìí. Ẹni bá sì sọ pé ará àjọ òun ò gbọ́n, òun tó òun ti bú bàbá bàbá rẹ̀ mọ́. Ara àjọ ń gbọ́n nítorí pé àṣà àdáyébá àwọn baba ńlá wa láyé àtijọ́ kò ń ṣe ohun tá a lè fọwọ́ rọ́ tì sẹ́yìn. Nínú gbogbo ẹ̀yà, nínú gbogbo àṣà, àṣà Yorùbá nìkan ló dáa, tó rẹwà, tó sì pa òfin Ọlọ́run mọ́.
Gbàgede àṣà ni.
Gbàgede Àṣà alẹ́ wa ni.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Mojísọ́lá Àjàyí látọ́kùn ètò yẹn ò bẹ́ẹ̀ lórí
àṣà ni.
Èmi gangan lèmi, àní wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Mojísọ́lá Àjàyí lèmi ń jẹ́, èmi látọ́kùn ètò Gbàgede Àṣà. Èmi gangan ni Yèyé Gbàgede Àṣà. Bẹ́ẹ̀ ṣe ń wò ó yìí lórí Yèyé Gbàgede Àṣà on YouTube, ẹ máa bá ń pín ká, ẹ jẹ́ káwọn èèyàn rí gbọ́, ẹ jẹ́ wo dá mọ̀, ẹ jẹ́ kí wọ́n wo ohun tó ń lọ.
Àní ẹ jẹ́ kí wọ́n jẹ ìgbádùn ètò Gbàgede Àṣà yìí. Bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ yìí, ẹ bá ń pín fáwọn èèyàn, ẹ bá ń buwọ́ lù ú, ẹ comment, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ like ẹ, kẹ́ share fáwọn míì náà kí wọ́n lè jẹ̀gbádùn ẹ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ipá ò ní pín yín o. Mo ní adájọ́ mátàsé asọ̀rọ̀ máyẹ̀, bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù, ó di dandan ká wá rí ni o. Ṣe mọ̀ pé a sọ fún yín pé lórí ètò Gbàgede Àṣà, àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan máa bá wa, wọ́n sì ti ń bá wa lálejò. Òdú ni bàbá Ìgọ̀lọ̀ báyìí, wọn kì í ṣàìmọ̀ fún olóko. Wòlíì Clement Olúwaṣeun tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Ìgọ̀lọ̀, ọ̀kan gbòógì nínú ẹni tí ń fi ewé àtegbò ilẹ̀ wa tí fi ń ṣọmọ aráyé lóore gẹ́gẹ́ bí iṣẹ́ tiwọn nílànà ti ìbílẹ̀, ewé àti egbò, wọ́n mọ̀ ń pẹ̀, ó dá wọn lójú tó bẹ́ẹ̀ gẹ́. Òun la ṣe ń gbé wọn wá sórí ètò yìí pé àní àwọn ewébẹ̀ ilẹ̀ wa èyí tí ń ṣiṣẹ́ ìwòsàn. Ẹnìkan ní Yorùbá ò lọ́bẹ̀, mo sì wò ó títí, mo ṣápẹ́, mo sì minú, mo ṣápẹ́, mo minú ni, nítorí pé àìmọ̀kan ní dà á láàmú. Àìmọye ọbẹ̀ tí Yorùbá ní tó ṣe pé ń ṣiṣẹ́ ìwòsàn, ó ń wo àrùn, ó ń fọ àrùn dànù lágọ̀ọ́ ara. Kìkìdá káwa kàn jẹ oúnjẹ wa bí ẹni ń jẹ oògùn ni, ká má bàa wá padà jẹ oògùn bí ẹni ń jẹun. Òun la ṣe dá abala eléyìí sílẹ̀ pé Yorùbá ìbílẹ̀ ní mí pọ́nbélé lórí ètò Gbàgede Àṣà. Bàbá Clement, wòlíì Clement Olúwaṣeun, bàbá Ìgọ̀lọ̀, ẹ máa kú dédé àsìkò yìí. Ẹ bá ń kí àwọn èèyàn wa lé kẹ̀sì máa wò.
Mo kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́
Ẹ tún lè bá ń gbóhùn sókè díẹ̀ sí kan lè gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá. Ọpẹ́ ni fọ́lọ́run, ògo ni fún Jésù Kristi pé a tún ríra wa láyọ̀ àti àlàáfíà.
Adúpẹ́ o, alihamudu dulai.
Ọpẹ́ ni fọ́lọ́run. Ẹ dẹ̀ kú dédé àsìkò yìí, ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun.
So
Bàbá, mo ní ibi à ń lọ ò jìnnà, àmọ́ ibi tá a máa yà yóò pọ̀ rẹpẹtẹ, nítorí pé ewé àtegbò ilẹ̀ wa ó ń ṣiṣẹ́ ìwòsàn, pàápàá jùlọ àwọn ewébẹ̀ ilẹ̀ wa wọ́n ń ṣiṣẹ́ ìwòsàn. Àwọn nǹkan tí à ń jẹ tá a kàn rò pé ká kàn jẹun kínú ó kún ni, kì í kàn ṣe pé ká kàn jẹun kínú ó kún nìkan. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹ ní ìwòsàn tó pé ó ń bẹ lára àwọn ewébẹ̀ wa. Àmọ́ lónìí a máa mú nǹkan mẹ́ta náà la mú wá tá a jíròrò lórí, ṣùgbọ́n mo fẹ́ ká wo àwàjinlẹ̀ rẹ̀ kó lè yí àwọn èèyàn. Iṣẹ́ rí eléyìí, èmi kàn fi ń ṣàǹfààní fáwọn olólùfẹ́ wa ni o.
Ó dẹ̀ dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní àìsàn ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láìsàn ń ṣe, ṣùgbọ́n wọ́n ní aṣọ náà ló bo tóníkálukú, ẹni kan ló mọ̀. Aburú ayé tó ń tarùn tàìsàn ò ní kàn wá, kò ní kàn gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, kò ní kàn àwa náà lágbára Ọlọ́run. Lónìí ẹja kọ́ nínú nǹkan bíi mẹ́ta tá a mú, ẹja kọ́ lọ sórí àlùbọ́sà. Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀ ní àlùbọ́sà ṣe ìwòsàn, ṣùgbọ́n èmi kí mo dámọ̀ lẹ́yìn kémi mú àlùbọ́sà kí n gé sínú rẹsì, kémi mú àlùbọ́sà kí n gé sẹ́fọ̀ọ́, kémi mú àlùbọ́sà kí n gé sáta, kí n sì lọ́ ká sebẹ̀ ká jẹun kínú okun ni. Bàbá Ìgọ̀lọ̀, ẹ̀ ń ṣólẹ̀ lórí ọ̀rọ̀ àlùbọ́sà èyí tá à ń lọ̀ máta tá a fi ń jẹun. Ìwòsàn wo làlùbọ́sà tún ń ṣe?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, orúkọ mi ni Wòlíì Clement Olúwaṣeun tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìgọ̀lọ̀. Àlùbọ́sà, àǹfààní tó ń bẹ nínú àlùbọ́sà pọ̀ gan. Ìwòsàn tí ń bẹ nínú àlùbọ́sà ó pọ̀ gidi gan. Àkọ́kọ́, ẹni bá ń jẹ àlùbọ́sà dáadáa kò ní fi bẹ́ẹ̀ ní ìpèníjà ojú. Bẹ́ẹ̀ ni, ẹni bá ń jẹ àlùbọ́sà dáadáa kò ní Nípèníjà ojú.
kò ní ní ìpèníjà ojú. Ṣé ká kàn mú àlùbọ́sà ká kó sínú abọ́ báyìí, ká máa fi fọ́ọ̀kì ká máa fi mú jẹ bí
Èèyàn máa ń jẹ tútù ẹ̀. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, mo máa ń jẹ ní tútù ẹ̀ dáadáa.
Kò sì ní pa wá, kò sí ó ní ìpalára tí máa ṣe fáwọn tèmi.
Irọ́, kò ní Rárá, kò gbéyàn láhùn rárá.
Kó bòmí láhùn. Kódà ẹnì sólẹ̀.
Ṣé rí ẹni tí ó bá mọ̀ wípé òun fẹ́ kí ojú ìdọ̀tí ojú kó máa jáde, kí àlàáfíà wà nípa ìríran òun, láàárọ̀ kùtùkùtù báyìí kó tó jẹ oúnjẹ kankan, ṣé ń gbọ́ mi? Kó gé àlùbọ́sà yẹn wẹ́wẹ́, kó ṣàn, kó ó máa kọ́kọ́ bó èpo aṣọ tó wà lára ẹ̀, aṣọ ìbora tó wà lára ẹ̀, Kó bo kúrò.
Lára ẹ̀. Aṣọ àkọ́kọ́ yẹn.
Kó dẹ̀ ṣàn, kó gé wẹ́wẹ́, ó tún lè tún ṣàn. Kó rọra kó jẹ, kó á mu omi sí dáadáa.
Ah, hey, oògùn rèé, àlùbọ́sà ká ṣàn ká gé wẹ́wẹ́, ká ṣàn, ká wá mu omi sí omi tó pọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ wípé wá mu omi sí dáadáa. Ṣé wọn pé omi tó mu yẹn, kò sí bó ṣe fẹ́ ṣe tí ò ní tọ̀.